Ìlà ọjọ́ tójó bá là máa là kedere. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ káàbọ̀ lónìí sórí àkọ́tún ètò Bó Ṣe Ń Lọ lórí Kílárígbọ́ TV. Tèmítáyọ̀ Mọ̀nà Abọ́ládé lèmi jẹ́. Lónìí àti náà àkọ́tún ìròyìn tí a ti kókò wá fún yín. Ẹja sáré dókè lọ́hùn náà ká tó kọ́ ságbàmì ètò tòní. À ń bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò. A kì í dédé pòrìṣà bẹ́ẹ̀. Ta ló sọ eléyìí? Ọ̀nìrìṣà Ọba Adéyẹyè Ògúnwùsì Àrólé Oòduà ló sọ eléyìí di mímọ̀ nígbà tájọ ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ láìpẹ́ yìí. Ọọ̀ni Ifẹ̀ Ọba Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tí yànnàná dáadáa lórí ikú olóògbé George Floyd, ọmọ ọdún 46 ọdún tí àwọn ọlọ́pàá pa ní Minneapolis ìlú Amẹ́ríkà. Wọ́n sì jẹ́ kó di mímọ̀ fún wa wípé wọn kì í pòrìṣà bẹ́ẹ̀ àti pé arákùnrin yìí kì í ṣe ènìyàn lásán.
Àwa náà la rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ẹni tí wọ́n ṣe ikú pa ní orílẹ̀-èdè Amẹ́ríkà, ìran àwọn irúnmọlẹ̀ wa, àwọn òòṣà wa ni. Wọ́n dédé pò òòṣà bẹ́ẹ̀ yẹn. Torí ẹ̀ ni atẹ́gùn ẹ̀ ṣe fẹ́ káàkiri àgbáláyé. Nígbà tí a béèrè ìpọ́nrí ẹ̀, a rí i pé kì í ṣẹni lásán. Torí ẹ̀ náà láti jẹ́ kí àtúnṣe wà, torí ó tó gẹ́ láti máa yan àwa ènìyàn dúdú. Àwa lọ́lọ́run kọ́kọ́ dá, àwa lolódùmarè kọ́kọ́ dá, àwa ni ohun tí Olódùmarè ṣe tó pin. Ní ìgbà tó ṣe tó pin ẹ ní oríṣiríṣi àti onírúurú aláwọ̀ ṣẹ̀ṣẹ̀ ń jáde. Ṣùgbọ́n tó bá la àwa ènìyàn dúdú, ẹ̀jẹ̀ pupa ló máa jáde nínú wa. Tó bá la àwọn èèyàn funfun, ẹ̀jẹ̀ pupa ló máa jáde. Tó bá la ènìyàn pupa, ẹ̀jẹ̀ pupa náà ló máa jáde. Torí ìdí èyí, ẹ̀mí tó wà nínú wa, ìkan náà ni wá, àwọ̀ wa ló kàn yàtọ̀. Nítorí ìdí èyí, àwa ọmọ adúláwọ̀ náà, a ní láti túnra wa bí, a ní láti gbéra wa lárugẹ, ká yé ṣe ọ̀tẹ̀ tẹ̀m̀bẹ̀lẹ̀kun, ká yé jẹra wa lẹ́sẹ̀ mọ́. Ìka ò dọ́gba, ṣùgbọ́n ohun tó ń ṣẹlẹ̀ káàkiri àgbáláyé, àtúntò ló dé. Tí nǹkan bá, nǹkan ló máa ń fa nǹkan wá, àtúntò tó dé náà, Ọlọ́run Olódùmarè á jẹ́ kó bá gbogbo wa láyọ̀ àtàlàáfíà.
Ní àfikún, Àrólé Oòduà Ọba Adéyẹyè Ẹniìtàn Ògúnwùsì Ọ̀jájá kejì gba àwọn èèyàn ní ìyànjú láti ran ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ láti lé àlejò òjijì coronavirus kúrò ní ìlú.
Nǹkan kí nǹkan tá a bá lè fi ṣèrànlọ́wọ́ náà la fi ń ṣèrànlọ́wọ́, nípa láti lè máa fín atẹ́gùn tó ń fẹ́. Àwọn baba ńlá wa tí ń ṣe nígbà wáṣẹ̀, gbogbo wa la rántí orin yìí, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ lè má rántí ẹ̀. Kò sọmọ káàárọ̀ oòjíire tó bá mọ̀ tí ò ní rántí orin tó máa ń kọ pé ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbó. Tí a bá fẹ́ lé àlejò lọ bí kòrónà àlejò ni, àwọn baba ńlá wa wọ́n máa ń ti ṣaṣara, wọ́n á tì bọ́ àgbo, wọ́n á máa fọ́n káàkiri gbogbo ìlú. Torí ẹ̀ ní Yorùbá ṣe máa ń kọrin yẹn pé ẹ wí fàlejò kó lọ, ẹ ti ṣaṣara bàgbó. Ṣaṣara ní èdè ìgbàlódé là ń tì bàgbó, torí kò yí ọ̀pọ̀lọpọ̀ pé kí ló dé tó ṣe ń fọ́n kínní. Àwọn baba ńlá wa ti ń fọ́n ẹ̀rọ̀, ẹ̀rọ̀ náà ń pè é, òun ní ṣaṣara bàgbó. A dẹ̀ wá ọgbọ́n dá sí ní ìlànà tí wa ní orílẹ̀-èdè yìí. A kó nǹkan kan wọlé, à ń ṣe ètò ẹ̀, àwọn ọ̀dọ́ náà ló ń ṣe agbátẹrù ẹ̀. Ọlọ́run dẹ̀ fún wa ṣe, ó dẹ̀ di nǹkan tí gbogbo ayé gbà. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni àwọn oògùn ewé àti egbò tí mo jogún lórí ìtẹ́ ẹ̀ ní ìgbà ìwáṣẹ̀. Oòduà àtẹ̀wọ̀n onílẹ̀gbẹ́jì àmọ̀jíkùtùwẹ̀, awẹ̀rẹ̀ jagun, ó báná jà, ó dáná, ó bóòrùn dà, ó dòrùn, pàǹkàrà tẹ̀rí lójú omi. Ó ní ọba ìgbàlà, kò sẹ́ni tí òun pè é, torí pé ó jẹ́ adúláwọ̀, òun ló ní baba gbogbo adúláwọ̀, kò sẹ́ni tí òun pè é. Ọba ìgbàlà lórúkọ tá à ń pè Oòduà àtẹ̀wọ̀nrọ̀. Tán bá ń sọ pé òun pè ìgbàlà, àdúrà ló ń jẹ́ bẹ́ẹ̀. Torí tó bá ń lanu pé o fẹ́ gbàdúrà, o fẹ́ kí ìgbàlà kó ṣẹlẹ̀ sí ẹni, ní oríṣiríṣi ọ̀nà ni wọ́n ti máa ń gbàdúrà fún ìgbàlà. Oòduà gangan ló ń jẹ́ àdúrà. Tó bá dẹ̀ ń gbàdúrà, wàá lo ewé, wàá lo egbò, wàá lo omi. Tó o bá pe Oòduà kò lè jẹ́, òun ló lewé, òun ló legbò, òun ló ní gbogbo ẹ̀. Ó dẹ̀ ti jáde nínú gbogbo ẹ̀. Pàǹkàrà tẹ̀rí lójú omi. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa lọ́ra ẹ̀mí gbogbo wa. Ewé àti egbò wa, àwọn baba ńlá wa ti ń lò ó láti fi pa onírúurú àìsàn. Àwa náà dẹ̀ ti ṣàjọ báyìí pé ká má gbàgbé ìgbà wáṣẹ̀. Ọlọ́run Olódùmarè á dúró tì wá.
Wọ́n sì tún ṣe gudugudu méje yàyà mẹ́fà Láti rí i dájú wípé àwọn ọ̀dọ́ ṣe àṣelà.
Represent fantastic, ladies and gentlemen, acrobatic.
Nítorí àwọn ọ̀dọ́ ni Ọlọ́run ṣe ní pé kí n wá sórí ìtẹ́ yìí. Gbogbo nǹkan tí mo máa ń ṣe náà, àwọn náà ni mo máa ń rò síwájú. Ọlọ́run Olódùmarè á dẹ̀ tún mọ́ máa dúró tì wá, á máa dáàbò bò wá. Gbogbo ètò orí ìtẹ́ yìí, fún nípasẹ̀ ìlọsíwájú àwọn ọ̀dọ́ ni. Ọlọ́run Olódùmarè á gba àdúrà gbogbo wa. Ọlọ́run Olódùmarè á jẹ́ kí gbogbo àwọn ọ̀dọ́ wa kí wọ́n rí ṣe, kí ọ̀nà wọn kí ó là. A ní láti máa ran ìjọba lọ́wọ́. Kì í ṣe gbogbo ìgbà ni kí a fi gbogbo nǹkan sílẹ̀ fún ìjọba. Nǹkan kí nǹkan tí a bá lè ràn lọ́wọ́ ká ṣe ètò ẹ̀, ká dẹ̀ fi lé ìjọba lọ́wọ́. Ọlọ́run Olódùmarè á dúró tì wá.
Ladies and gentlemen, very dangerous, and the danger has been averted there with an interception coming from Oduduwa College. One in situation here. Oduduwa, very dangerous in the boxes there. Ladies and gentlemen, this is a penalty. Oduduwa College. You can see the rapturous celebration here. Rapturous. Quite very fantastic encounter this afternoon. Highly fantastic. Goal number 2.